Ìjókòó dìjà ní Yídì Òṣogbo ní Gómìnà Adeleke bá bínú padà sílé. Wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Yídì Ńlá tí àwọn Mùsùlùmí ti máa ń kírun nílùú Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun látàrí bí ètò ìjókòó àwọn olóṣèlú ṣe dá wàhálà sílẹ̀ níbẹ̀. Aláròye gbọ́ pé aṣíwájú ìlú Òṣogbo, Olóyè Túnde Badmus, àti sẹ́nẹ́tọ̀ tó ṣẹ̀ṣẹ̀ kúrò láti inú ìlú náà, Ajíbọ́lá Basiru, ni wọ́n kọ́kọ́ débẹ̀ kí Gómìnà Adémọlá Adeleke tóó dé. Bí Ajíbọ́lá ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ Olóyè Badmus ni àwọn tí wọ́n ṣètò náà sọ pé ààyè Adeleke ló jókòó sí, tí ìyẹn sì dìde. Ṣùgbọ́n bó ṣe fẹ́ẹ́ jókòó níbòmíì ni wọ́n tún sọ fún un pé kò lè ráàyè kankan nínú ìjókòó ìlà iwájú. Ibi tí àwọn ọ̀dọ́ ìlú Òṣogbo tí wọ́n wà ní Yídì yìí ti bẹ̀rẹ̀ sí í pariwo nìyẹn, tí ọ̀rọ̀ sì di ti ẹgbẹ́ òṣèlú kan tàbí kejì. Orí eléyìí ni wọ́n wà tí gómìnà fi dé. Nígbà tó rí i pé ọ̀rọ̀ ìjókòó kò níyanjú, ó bá bínú padà sínú mọ́tò rẹ̀. Lẹ́yìn bíi ìṣẹ́jú 5, a gbọ́ pé gómìnà tún gbìyànjú láti lọ síbi ìjókòó, ṣùgbọ́n ọ̀rọ̀ kò tí ì lójú bákan náà. Bó ṣe bínú kúrò ní Yídì ọ̀hún nìyẹn, tí ìmáàmù àgbà ìlú Òṣogbo sì ṣáájú ìrun ọdún fún àwọn tó wà níbẹ̀. Bó ṣe lọ tán ni àwọn ọlọ́pàá ti géètì ńlá tó wọnú Yídì. Wọ́n ní àwọn fẹ́ẹ́ fi páńpẹ́ òfin gbé Sẹ́nẹ́tọ̀ Bashiru, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ìlú Òṣogbo tún yarí fún wọn pé kò lè ṣeé ṣe. Báyìí ni Olóyè Badmus pé ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, tí ìyẹn sì pàṣẹ pé kí wọ́n ṣí géètì náà. Ìgbà yẹn sì ni gbogbo àwọn àgbààgbà ìlú Òṣogbo ráàyè jáde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀. Bí àwọn ẹgbẹ́ People's Democratic Party, PDP, ṣe ń sọ pé ṣe làwọn All Progressives Congress, APC, fẹ́ pa Adeleke sí Yídì ni àwọn APC ń sọ pé ṣe ni àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Adeleke mọ̀ọ́mọ̀ fẹ́ da Yídì ìlú Òṣogbo rú láti dá wàhálà sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Kò tí ì sẹ́ni tó mọbi tí ẹjọ́ yìí yóò forí sọ. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.